Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí mi lánàá ni. Mo lọ sí bank mi ni, so ìgbà tí mo wá kúrò níbẹ̀, mo wá fẹ́ wọnú mọ́tò mi, mo wá rí obìnrin kan nínú mọ́tò tó park sí ẹ̀gbẹ́ mi, ó wá ń sunkún. Glass ẹ̀ wà roll down. So mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò sí, pé why tó fi ń sunkún. Ó wá ní òun ò kàn fẹ́ sunkún nílé ni, torí lójú àwọn ọmọ òun àtọkọ òun, pé òun kàn wà overwhelmed with something ni. Then being pé ará ìlú ìnà òyìnbó ni, ó ṣáà sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Ó ní níbi iṣẹ́ ọkọ òun, bóyá a week ago, ó bá èèyàn kan jà. So onítọ̀hún yẹn ṣáà slump, ó wà lọ hospital ńsìn, pé wọ́n ti mú ọkọ òun, pé àwọn láti bail ẹ̀ out ni, pé but àdúrà táwọn ń gbà ni pé kí ọkùnrin yẹn jí, pé even though pé àwọn èèyàn sọ níbi iṣẹ́ yẹn pé ọkùnrin yẹn ló jẹ̀bi, but ó kàn ń bú ọkọ òun ni. So ọkọ òun ló kọ́kọ́ fọ́ létí, so ọkọ òun ló jẹ̀bi, because ẹni tó bá kọ́kọ́ nàyàn ló jẹ̀bi, because wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé nígbà tó ń bú ẹ, ibo ni ìwọ náà fẹnu ẹ sí? Ó yẹ kí ìwọ náà bú padà ni, because tó bá kọ́kọ́ lay finger on somebody, òun ló jẹ̀bi, and ignorance of the law is not an excuse. So ó ní nǹkan tó ń ṣe òun nìyẹn. So mo á ní kí n fi sọ̀rọ̀ because mo ti fi sọ̀rọ̀ tẹ́lẹ̀ rí, but torí nǹkan tó tún wá ṣẹlẹ̀ lánàá yẹn, mo wá ní kí n tún emphasize ẹ̀ mọ́. A lot of times làwọn èèyàn máa ń ṣẹ̀ wá, tó máa ń bí wa nú, àwa náà lè ṣẹ̀yàn because nobody is perfect. But mo kàn ní láti rọ̀ wá ni pé tí anybody bá ṣẹ̀ wá, we need to learn how to walk away, because one minute, bí kí ọ̀n fọyàn létí ọkọ̀ tìyàn ṣubú, ẹlòmíì ó kàn máa yọ̀bọ̀n ni, kò ní àròjinlẹ̀ pé ẹni tó fẹ́ yọ̀bọ̀n sí tó bá kú ńkọ́? Because a lot of times mo máa ń wo crime stories, àwọn tó ṣẹlẹ̀ rí bíi Fatal Attractions lórí TV, mo máa ń wo 48 Hours. A lot of èèyàn tó máa commit crime bẹ́ẹ̀ yẹn, wọn kì í lè ní àròjinlẹ̀, and a lot of people are in prison now fún just pé kọ́kàn pause for one second or 10 seconds pé kí ni nǹkan tí mo fẹ́ ṣe yìí, kí ni repercussion ẹ̀? And some people are sitting now in jail now, wọn ò tí mọ ẹjọ́ tó máa dá fún wọn, bíi ti ọkọ obìnrin yìí. So mo kàn ń rọ̀ wá ni pé téèyàn bá bí wa nínú, ẹ jẹ́ ká máa pause, because tá bá ti ṣe nǹkan yẹn tán, we cannot re done it, pé ká ṣe mọ́ náà, a ti ṣe, or redo it, a ti ṣe already. So because sometimes tí èèyàn bá kí ń bínú, kò sẹ́ni tó kí ń bínú nínú wa, but ẹlòmíì nǹkan ti ṣẹlẹ̀ sí rí tó yẹ pé bóyá èèyàn tọwọ́ ẹ̀ kú rí ni àbí ó ṣèyàn léṣe rí ni, so kò ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. So mo kàn ní kí n tún rọ̀ wá ni pé tí èèyàn bá bí wa nú, let us just stop, pause and just walk away. Walking away ò sọ pé a weak. Walking away ò sọ pé a stupid. We are just thinking of our future, pé tí n bá ṣe lè, kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Because kò ní dá kíyàn lọ pàdánù ìgbésí ayé ẹ̀ torí pé o kàn ń bínú, o ò lè cool ara ẹ̀ down. And tí o bá ń bínú, tí o bá lè sọ pé, "Okay, let me stop," pé kí n má ṣe nǹkan yẹn, insanity nìyẹn, because gbogbo wa ní a ní ability láti má jẹ́ kí nǹkan bí wa nú tó jẹ́ pé a máa ṣèyàn léṣe àbí a máa kọ́kọ́ nàyàn. Àìmọye ọkọ tó ti nà ìyàwó wọn pa, Ọlọ́run jẹ́ ká rí. Àìmọye ìyàwó náà, because wọ́n rò pé ọkùnrin nìkan ló máa ń na obìnrin náà. Àwọn obìnrin míì náà wà violent tó yẹ pé wọ́n máa ń na ọkọ wọn, wọ́n máa fọ́kọ wọn létí, wọ́n máa ya aṣọ mọ́ lára, wọ́n máa jó tá, wọ́n máa jó mọ́tò. Àwọn obìnrin míì, wọ́n máa bà gbogbo nǹkan tó wà nínú ilé jẹ́ ni, tó yẹ kó tó bá parí ìjà, ọkọ yẹn ṣẹ̀ máa lọ máa ra nǹkan tuntun. Ẹ̀dẹ̀ ẹlòmíì náà, ìbínú ẹ̀ ló fi lé ìyàwó síta, ìbínú ẹ̀ ló fi lé ọkọ ẹ̀ síta. Then tí yóò bá kí ń bínú, kì í ṣe pé ó yọ̀dẹ̀ o, ọjọ́ iwájú ẹ̀ ló ń rò, because tí èèyàn bá bínú sìn, tí o bá lọ pààyàn, that's the end of it. Nínú pé kọ́pọ̀ olúwẹ̀ ọkọ fi hàn sí life imprisonment, because bí irú tó ṣẹlẹ̀ ní Florida láìpẹ́ yẹn sìn, máa yẹn tó sọ pé ẹ̀yàwó ẹ̀ filẹ̀, ó lọ ra ilé tuntun, máa yẹn wá bá láti Nàìjíríà, but òun ló ń tọ́jú wọn nílùú yìí.
He went to the house and shoot the wife. It's done already. O lè jí obìnrin yẹn mọ́, obìnrin yẹn ti kú. Now the man is in jail. Kò mọ future ẹ̀, kò mọ bóyá máa pọ̀ òun, kò mọ bóyá máa hang òun, kò tí ì mọ̀. Then àwọn ọmọ tẹbí ńkọ́? Kí ni ọmọ tó máa ṣẹlẹ̀ sí wọn? Wọ́n ṣẹ̀ máa pín àwọn ọmọ yẹn kiri. Then àwọn family ìyàwó ńkọ́, family ọkọ ńkọ́? So nǹkan tí mo kàn ní kí n tún sọ nìyẹn, and I'm not going to stop talking about it. Ẹ yẹ ká lè control anger wa, because anger tí wọ́n bá fi dí sí iwájú ẹ̀, danger ni. Anger kò kí ń result in anything positive, ó máa ń ba nǹkan jẹ́ ni. Àìmọye èèyàn tó jẹ́ pé even ọ̀rọ̀ ẹnu, ó ti fi ba ayé ara ẹ̀ jẹ́. Kò sí nǹkan tó le tó tó yẹn. Then walking away, èèyàn sọ pé you are weak, bí ṣe sọ síwájú, èèyàn sọ pé you are stupid. And walking away to me is a good strength tíyàn ní. Just walk away. Anything tó bá ní fún wa ní peace, let us learn how to walk away from them. Even ọkùnrin tó bá ń bí nínú ilé, instead kò nà ìyàwó ẹ̀, kò ṣe léṣe, just walk out. Then obìnrin, tí ọkùnrin bá tẹ bá ń bọ́ ọkọ yín jà, tó bá mú aṣọ ẹ̀ pé òun fẹ́ jáde, please let him go. He will come back home, because whatever is yours is going to be yours. Èèyàn lè force ọkùnrin láti nífẹ̀ẹ́ yàn. Then èèyàn lè máa wà paranoid pé kí èèyàn máa ṣọ́ ọkọ kiri nínú ilé pé má ṣú má tọ̀. Likewise, obìnrin náà ò lè máa ṣọ́ obìnrin. Obìnrin ló lè ṣọ́ rẹ̀, ọkùnrin ló lè ṣọ́ rẹ̀. So tọkọ wa bá ń bínú, tó bá lóun fẹ́ jáde, jọ, ẹ jẹ́ ká jẹ́ kó jáde. Tíyàwó bá ń bínú, òun fẹ́ kàn jáde lọ sínú mọ́tò òun, òun fẹ́ lọ just calm down, please let her be. Please let her be, because àìmọye nǹkan tá a máa ń ṣe tó yẹ pé Ọlọ́mọ ẹ̀ka kábàámọ̀, kò dẹ̀ ní dá ká sọ gbèsè ayé wa nù nítorí pé a ṣe èèyàn léṣe àbí a pààyàn. Ẹ̀mí èèyàn ò ní tọwọ́ mi bọ́, ẹ̀mí èèyàn ò ní tọwọ́ yín bọ́. Wọn ò ní pa wá, àwa náà dẹ̀ ní pààyàn. The only thing tí mo kàn sọ fún lady yẹn ni pé nísìn everything is done already. The only thing ni pé kó máa gbàdúrà, and I stood by her yesterday and we pray. I'm not a pastor, but I prayed with her níwọ̀nba tí mo mọ̀. Ó dẹ̀ appreciate me. Ká máa fi gbogbo ara wa ṣàdúrà bọ̀ pé kó máa wòyàn níta sí pé some people are not healthy. They might look healthy to you, but some people, they have hidden diseases tó lè discuss pẹ̀lú ẹlòmíì. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀. Irú àwọn tó ní blood pressure sí, silent killer ní blood pressure. Wọ́n lè má mọ̀ pé àwọn ní blood pressure. Ó kàn máa ṣe nǹkan kan fún ọ, lọ́ọ́ máa ṣubú, lọ́ọ́ máa slump, lọ́ọ́ máa kú. Wọn ò ní sọ pé wọ́n ní blood pressure, wọn ò ní sọ pé wọ́n ní brain tumor. Ìwọ tó aggravate problem yẹn lọ́ọ́ máa charge sí ẹ̀wọ̀n. Ẹ̀mí èèyàn kò ní tọwọ́ wa bọ́ ọ, ẹ̀mí wa náà kò ní tọwọ́ èèyàn bọ́. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Kò sí nǹkan tó le tó kì í rọ̀. Ahọ́n àti ẹnu náà máa ń jà. Sùúrù la máa fi sí. Sùúrù, tí wọ́n bá ní sùúrù, yẹn sọ pé èèyàn yọ̀dẹ̀ o, because ẹlòmíràn ẹ ó ti yọ̀dẹ̀. No, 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 wọ́n yọ̀dẹ̀, orí wọn pé ni wọ́n ń ronú dáadáa, wọ́n process nǹkan tó ṣẹlẹ̀. Kọ́ wọ́n máa rò pé kí ló lè ṣẹlẹ̀ tí n bá ṣe lè bó ṣe yẹ ká máa hùwà nìyẹn. They are sane. Tí èèyàn bá wà insane ló yẹ pé èèyàn máa bí ẹnu, ó máa lọ yọ gbóngbó, ó máa fẹ́ là mọ́ ọ lórí náà. Ẹ yẹ ká ṣọ́ra ṣe. Ilé ayé yìí gbẹ̀gẹ́. You see people, they are healthy, they are robust. Ẹlòmíà rò pé tí wọ́n bá gbẹ ni ó sick. No, àwọn míì sanra and lójú wọn lively. Wọ́n á ti lo pancake, wọ́n á ti lo gbogbo ẹ̀, ó mọ nǹkan tí wọ́n process nínú ara wọn. Ọlọ́run má mú wa o, Ọlọ́run má mú wa, Ọlọ́run má mú wa. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún wa nìyẹn. Advice fún ẹ̀yin, fún èmi náà ni, fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ náà, ká báyàwó wa sọ̀rọ̀, ká bọ́kọ sọ̀rọ̀. Anybody ló lè ṣẹ̀yàn. Èèyàn máa lọ sí store ńgbà míì, wọ́n máa ṣẹ̀yàn, just walk away. Èèyàn máa máa drive lórí freeway, they will curse you out, just move out of their way. Ibi iṣẹ́ ni, ní relationship ni, please, please let us learn how to walk away. Ìyẹn ò show pé we are weak, it shows that we are a very strong person. Ọlọ́run ní gbogbo wa o, àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.